Orija TV again. Kí ni mo lè ṣe fún yín o? Hello, are you okay at all?
I'm so sorry, ma.
Ah, o wá sínú ọ́fíìsì mi láti máa gbóhùn mi sílẹ̀.
Má bínú, ma.
Sorry ma, sorry ma.
Ọwọ́ ta ló ti gbàṣẹ?
Ẹ má bínú, ma.
Ọlọ́run mọ̀ọ́mọ̀ ń kọ́ wa lẹ́kọ̀ọ́ kan, kí dẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn? Ká ní sùúrù. Just have a little bit more patient and.
Èmi ò fẹ́ ní sùúrù kankan mọ́ o, because bí mo ṣe ń wo yìí, ogun ìdílé ló máa jẹ́ and it's from you, so mi ò lè cope pẹ̀lú anything mọ́.
Ṣé rí, gbogbo ènìyàn ló fẹ́ mọ irú obìnrin tó ń ṣiṣẹ́ takuntakun báyìí, èyí tí èyí ń ṣe ní àwùjọ wa.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú arákùnrin. Tó o bá tiẹ̀ mọ ìdojúkọ mi, ṣé o lè wò mí sàn ni? Young man, ìṣòro mélòó gan-an làwọn ènìyàn ti gbé wá síwájú ẹ̀ tó o ti bá wọn yanjú, ṣùgbọ́n òun tójú bọlé kiri láti rí ìṣòro tí wọ́n fẹ́ gbé sórí afẹ́fẹ́?
Ẹ má bínú sir, but company policy ni. Wọ́n dẹ̀ ti stand by it tipẹ́tipẹ́ pé obìnrin nìkan ni wọ́n máa máa attend sí, so èmi dẹ̀ kọ́ ni mo ṣe policy náà, sir.
Ọ̀rọ̀ ìbànújẹ́ ló mú mi rántí yóò.
Yes, ma. Everything's ready. The documents have been signed and sealed.